Position tẹ wà ẹ, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ need stress rárá. Ṣe bí nǹkan ṣe ń bọ̀ ẹ, mo ya store, mo lè bá yín get àwọn kan tó lóyún máa ń crave fún ọlọ́ Pringles àti yogurt pé.
Yogurt.
Ọlọ́.
Ah, ó ti pẹ́ tí mo ti ń crave yogurt. As a matter of fact, kí n tó lóyún, mi rò pé mo ti mu yogurt.
Ẹ.
Tí mo ẹ ṣe kan ní.
Ah, Mo score nìyẹn, ìyàwó mi.
Ah, ó dẹ̀ tutù.
Ọlọ́.
Ìwọ, àyà máa kú ọ o. Ó fẹ́ pa ìyá tó fẹ́ bí mi lọ́mọ. Ẹ̀mí méjì ló máa fẹ́ pa. Ah, tí kò bá ṣe wípé o máa wúlò fún mi tí n bá délé ayé ni, mi ò bá ní kó fi ọwọ́ ara ẹ ṣera ẹ. Ìkà wọ ìkà yìí.
Ah! Ṣé ẹ lè tẹ pause?
Èmi kọ́ ni mo tẹ pause. Yogurt tẹ fẹ́ fún mi dà?
Ah, ta ló tẹ pause?